Bí àwọn ẹlẹ́sìn Mùsùlùmí jákèjádò àgbáńlá ayé ṣe ń ṣàjọyọ̀ ayẹyẹ ìtúnu ààwẹ̀, àwọn alágbọ̀ọ́yé ẹ̀sìn ti ké sí àwọn ẹlẹ́sìn Mùsùlùmí láti jẹ́ kí ẹ̀kọ́ tí wọ́n kọ́ nínú ààwẹ̀ Ramadan ó lapa lára wọn. Olórí ìjọ elétò ti pè fún ìbágbépọ̀ ọ̀rẹ́ láàrin ọmọ Nàìjíríà. Ẹ káalẹ́, ẹ kú àtòórọ̀, Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a ní wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Tinubu ti rọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa fi ìfẹ́ orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ kí wọ́n sì máa nígbàgbọ́ nínú ìṣèjọba rẹ̀ lórí ìgbìyànjú láti darí orílẹ̀-èdè yìí dé ipò gíga. Èyí ni ọ̀rọ̀ ìwúrí tí ààrẹ sọ fún àwọn ọmọ Nàìjíríà nígbà tó lọ ṣe àdúrà Eid èyí tó wà ní Dodan Barrack ní ìpínlẹ̀ Èkó. Akọ̀ròyìn wa Musbau Danwahab lóníròyìn tó bá wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Ìgbìmọ̀ aláṣẹ ìjọba àpapọ̀ torílẹ̀-èdè Nàìjíríà FEC ti bá àwọn ọmọ ẹlẹ́sìn Mùsùlùmí dáwọ́ ìdùnnú fún ti àjọyọ̀ ayẹyẹ ìtúnu ààwẹ̀ Ramadan 2024 tí wọ́n ń ṣe. Akọ̀wé fún ìjọba àpapọ̀ ìyẹn aṣòfin George Akume CON lórúkọ ìgbìmọ̀ aláṣẹ ìjọba àpapọ̀ ló ti ń rọ àwọn ẹlẹ́sìn Mùsùlùmí láti jẹ́ kí ẹ̀kọ́ tí wọ́n kọ́ nígbà ààwẹ̀ Ramadan bíi ìfẹ́, ìfarajìn, àforítì, ìgbọ́ràn àti ìyọ́nú ó lapa lára wọn. Ó wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa ṣe àtìlẹ́yìn àti ìrètí tó dáṣọ̀ fún ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti láti lè tẹ̀síwájú láti ṣe ìgbélárugẹ ìṣọ̀kan orílẹ̀-èdè, ìṣọ̀kan àlàáfíà fún ìdúróṣinṣin, àgbéga àti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ìgbìmọ̀ aláṣẹ ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà wá ń kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kú ayẹyẹ ọdún ìtúnu ààwẹ̀. Bí àwọn ẹlẹ́sìn Mùsùlùmí ṣe pẹ̀lú àwọn ọmọ ìyá wọn jákèjádò àgbáńlá ayé ṣe ń ṣàjọyọ̀ ọdún ìtúnu ààwẹ̀, wọ́n wá rọ àwọn Mùsùlùmí láti túbọ̀ máa ní ìrètí kí wọ́n sì ní ìrètí ọ̀tun fún ààbò orílẹ̀-èdè pẹ̀lú àgbéga àti ìdàgbàsókè ọjọ́ iwájú orílẹ̀-èdè lábẹ́ àkóso aṣíwájú wa tí í ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Eléyìí ló jẹyọ lára àwọn wáàsí tí àwọn àáfàá ìmáàmù kan nípa ní Eid ibi ìkírun fún àwọn olùgbé Ìjẹ̀bú Òde àti àgbègbè rẹ̀ léyìí tí wọ́n fi sàmì rírí ẹ̀yìn ààwẹ̀ Ramadan tó jẹ́ 30 ọjọ́. Akọ̀ròyìn wa Anthony Gandoni lóníròyìn tó bá wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún, pàápàá jùlọ ní Eid Ansarudeen Society of Nigeria Ìjẹ̀bú Òde, Ìmọ̀sán Muslim Community tí ó jẹ́ àti Eid ti Central Mosque, Erinlu Central Mosque. Ìmáàmù àgbà ní ilé nílẹ̀ Ẹ̀gbá Sheikh Sahadala Bamgbọ́lá ti gba àwọn ẹlẹ́sìn Mùsùlùmí lámọ̀ràn kí wọ́n túbọ̀ tẹpẹlẹ mọ́ à ń ṣe ìtọrẹ àánú, kí wọ́n sì máa lẹ́mìí àánú ọmọlàkejì wọn, kí wọ́n sì jìnnà sí ohun tí Ọlọ́run ọba Allah lòdì sí, léyìí tó jẹ́ kókó àti nǹkan gbòógì ẹ̀kọ́ tí a ṣẹ̀ṣẹ̀ kọ́ tán nínú oṣù alápọ̀nlé ààwẹ̀ Ramadan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà tán. Ìmáàmù yìí wá ṣe wáàsí yìí nígbà tí ó ń léwájú àwọn ẹlẹ́sìn Mùsùlùmí tí wọ́n jọ kí ìrun rákà méjì tí í ṣe ọ̀ranyàn tí wọ́n máa ń kí ní Eid láti fi sàmì sí àbájá ààwẹ̀ 30 ọjọ́. Akọ̀ròyìn wa Yẹmi Dalemo lóníròyìn tó bá wà níbẹ̀. Pẹ̀lú àwọn ìyàtọ̀ tó wà nínú ẹ̀yà àti èdè oníkálukú wa tí a sì jọ ń gbé papọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú ìṣọ̀kan, ìrẹ́pọ̀, àlàáfíà, ìtẹ̀síwájú àti ìṣe ara ẹni lọ́kan ṣoṣo ní kókó àti ohun kan gbòógì ní àrísìkí àjẹmọ́nú wa. Akọ̀ròyìn wa Omenka Amarachukwu jábọ̀ ìròyìn wípé olórí elétò ìyẹn ìjọsìn Methodist ti ilẹ̀ Nàìjíríà Eminence Oliver Abba ń ló fọnrí ọ̀rọ̀ yìí bóde lásìkò ìbẹ̀wò rẹ̀ sí àjọ tó ń rí sí ìrìn àjò àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tó ń lọ sí ilẹ̀ Yerúsálẹ́mù. Níbí ni a ó ti máa mẹ́nu dúró fún ti ìròyìn wa fún talẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa lójú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.